Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Gbèsè ò pani, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé. Gbèsè ò pani bí ọjọ́ owó pẹ́. Gbèsè ò pani bí ọjọ́ owó pẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá a. Òwe yìí ń túmọ̀ sí pé nínú ìgbésí ayé àwọn ẹ̀dá, onírúurú àwọn ènìyàn ló wà. Àwọn kan wà, wọ́n ní ìkà sí nǹkan, wọ́n sì máa ń tètè jára mọ́. Bákan náà ni àwọn míì jẹ́ òdì kejì tí wọn ò kí ń ka nǹkan kún tàbí tí wọ́n máa ń fojú rénà nǹkan. Ní báyìí, béèyàn kan bá jẹ gbèsè tó sì dá àsìkò kan pàtó lábẹ́ bó ṣe wù kí àsìkò náà pẹ́ tó, bóyá ó tiẹ̀ fi dá ọdún 3 ni, bóyá ọdún 4 ni, bóyá ọdún 5 ni, bóyá oṣù díẹ̀ ni, lójú ara ẹ̀ tó sì ń wò pé àá, ṣebí iye tí mo yá kò tó nǹkan, títí ìgbà báyìí màá ti rí i ní tòótọ́ pẹ̀lú iye tó ń wọlé fún un, ó ní lọ́kàn pé òun á ti ní tèmi tí ń tòótọ́. Tó bá fojú di, ó ṣeé ṣe kó má rí títí dìgbà náà. Òun làwọn bàbá wa ṣe é pòwe yìí pé gbèsè ò pani bí ọjọ́ owó pẹ́. Gbèsè ò pani bí ọjọ́ owó pẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, kẹ́ ẹ sì tún share ẹ̀ fáwọn ẹlòmíín.